Láì gbogbo ìyìn yìí, gbogbo ògo yìí nínú ayé wa. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tó wàá tún ṣe. Ẹ̀rọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tọ́pẹ́ yẹ, Jésù gbọpẹ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, Jésù Olúwa gbọpẹ́. Wọ́n la gbéga, ẹ̀mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Jésù wọ́n la yìn lógo, Jésù gbọpẹ́. Bàbá àtọ̀ wá jàre ọ. Jésù náà agbára rẹ̀. Fọwọ́ ìyanu rẹ̀ hàn. Sọ títóbi rẹ̀ di mímọ̀. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Bẹ́ẹ̀ ní ìparí ohun gbogbo, ògo àtọlá yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú èyí tó kó ayé wa yọ. Fẹ́ ká dúpẹ́ fún ọwọ́ ìgbàlà ńlá, oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run yìí, ohun tó ṣe inú ayé wa o, ohun tó ṣe inú ẹbí wa o, ohun tó ṣe inú ilé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́, fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé Olúwa ṣeun. Ìwọ tí ọpẹ́ yẹ, ìwọ tí ìyìn yẹ, lórí ilé, lórí ẹbí, lórí ará, lẹ́nu iṣẹ́, lórí ohun gbogbo èyí tó yí ayé wa ká. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ayé wa. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Aláàánú wa, olórí ọ̀fẹ́, alágbàtàn ìyanu ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ọmọ. Let's lift our voice and appreciate him. Let's thank him for what he's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́, fún àrà tí ó fi ayé rẹ̀ dá, ọwọ́ agbára tí ó fi kàn ọ́, ọwọ́ àánú tí ó rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwo ṣeun fún ìyanu ọ̀rọ̀ rẹ̀. Olúwo ṣeun fún ìyanu agbára rẹ̀. Olúwo ṣeun fún ìyanu orúkọ rẹ̀. Olúwo ṣeun fọwọ́ àánú ìwọ Jésù lórí ayé wa. Olùgbàlà ló máa ṣeun. Ó ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣe. Gbogbo agbára lọ́wọ́, ó ṣe. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Thank the Lord for grace. Thank the Lord for his mercy. Thank the Lord for kindness. Let's thank the Lord for his goodness of God over our life. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Àánú tó wá ayé wa rí, àánú tó kó ayé wa yọ, àánú tó gbà á lọ́wọ́ ìyà. Let's thank him. Let's thank him. Let's worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's give that glory to him. Let that honor to the one that worthy to receive it. Ẹ ká dúpẹ́ fún ẹni tó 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 láti gba ọpẹ́ yìí, fún ọba tó tó láti gba ìyìn yìí, fún ẹni mọ Ísírẹ́lì tó ní gbogbo ògo yìí. Let's give that glory to him. Let's give that honor to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ̀. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ẹbí rẹ̀. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ̀ sẹ́. Olúwo ṣé. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹni mọ Ísírẹ́lì, wọ ló ní gbogbo ìyìn. Gbogbo ògo yẹ ọ́. Gbogbo ọlá yẹ ọ́ lórí ayé wa. Wọ́n tó jẹ́ Ọlọ́run fún wa. Wọ́n tó jẹ́ bí ààbò fún wa. Wọ́n tó jẹ́ bí ìsádi ńlá fún wa. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹni mọ Ísírẹ́lì á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to thank him. Ẹ fi ọpẹ́ fún ẹni tọ́pẹ́ yẹ yìí. Ìyìn fún ẹni tó ní gbogbo ìyìn yìí. Ògo fún ẹni tó ní gbogbo ògo yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Fún àrà ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú tó kó wa yọ. Fọwọ́ agbára ńlá tó fi gbà wá. Fọwọ́ ògo rẹ̀. Lift your voice. Bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice. Appreciate the Lord. Let's thank the Lord for the journey. Let's thank Him for that journey since January to this moment in our life. Láti oṣù kínní di oṣù tó parí yìí. Thank Him. He's fighting your He's protecting you. He's securing your life. Ó ń dáàbò wá, ó ń pa wá mọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ga lórí ayé wa. Let's appreciate Him. Let's give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ yìí. Ìyìn fún ní gbogbo ìyìn yìí. Ògo fún ẹni tó ní gbogbo ògo yìí. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Lift your voice, appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù a yìn ọ́. Jésù a dúpẹ́. Jésù Jésù a gbìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a fi ìyìn fún ọ. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù Olùgbàlà ó ṣé. Thank the Lord. Thank Him. Appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́. Ẹni tó pọ̀ nípa àtagbára ó mà ṣe o. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ a yìn ọ́. Ọba ńlá ó mà ṣe o. Ọba ńlá ó ṣe o. Àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò ẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́ ó yá. Àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o. Ó yá fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́. Àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní Tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀. Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Let's thank him. Ọba tó gbà wá. Jésù ṣé o láàárọ̀ yìí. We thank you, Lord, this morning. We thank you, Lord. Thank him concerning your life. Dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀. Dúpẹ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀wò ìhó ayọ̀ Ọlọ́run wa o, ọba orí àánú rẹ̀ dúró lálá. Óyá óyá o, ẹ̀wò ìhó ayọ̀ Ọlọ́run wa o, orí àánú rẹ̀ dúró lálá. Lórí ọmọọṣẹ́, lórí aya, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ayé rẹ gbogbo. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ ní bàbá. Olórí ọ̀fẹ́ ńlá, aláàánú wa o, abániṣe. Ẹ ò yóò wáyọ̀ Ọlọ́run wa o, torí àánú rẹ̀ dúró. Bàbá mímọ́, ó yá o, ẹ ò yìn ó ayọ̀ Ọlọ́run wa o, torí àánú rẹ̀ dúró lálá. Aláàánú mi o, olórí ọ̀fẹ́. Adúró tẹni láyé, agbanilọ́wọ́ ìyà, agbanilọ́wọ́ ẹ̀gún. Jésù, ọ̀rẹ́ mi o, abániṣe òde ọ̀run, alágbára gíga o, bàbá ńlá, lórí ọmọ o mà ṣe, lórí aya o mà ṣe, lórí ọ̀rẹ́ o mà ṣe, lórí ọkọ o mà ṣe, lórí ẹbí sẹ́. Ẹ ò yìn ó ayọ̀ lọ́lọ́run wá o, torí àánú rẹ̀ dúró, ó dúró sẹ́. Ẹ ò yìn ó ayọ̀ Ọlọ́run wá o, torí àánú rẹ̀ dúró lálá dúpẹ́sẹ́. Ẹ ò yìn ó ayọ̀ Ọlọ́run wá, torí àánú rẹ̀ dúró, dúró títí. Ẹ ò yìn ó ayọ̀ Ọlọ́run wá o, torí àánú rẹ̀ dúró. Ó yá dúpẹ́ o, wo ní ẹjọ́ ìhó ayọ̀ Ọlọ́run wá o, torí àánú rẹ̀ dúró lálá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún. Thank him for the journey of your life. Ọba tí òjò bọ́. Ọ̀tá fẹ́ yí gbogbo, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá kú fẹ́ dájú gbogbo ẹ̀ délẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tó gbà ọ́. Oore ọ̀fẹ́ tó ṣe àṣepénú ayé rẹ. Somebody lift your voice and lift your voice and appreciate him for the grace you receive from the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ sẹ́. Thank you for the life of your children.
Ẹ ká dúpẹ́ fún ayé àwọn ọmọ wa gbogbo. Thank Him. Thank Him because He cares. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí because He cares for us. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Aládé wúrà, ó mà ṣeun. Aládé wúrà, ó mà ṣeun. Olóore ọ̀fẹ́, aláàánú ńlá mi, ó mà ṣe. Jésù ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ohun tí ò ń jẹ́ rí ọ lónìí, Olúwa dáríjì. Ìkíní, ẹ̀ṣẹ̀, àìgbàgbọ́, àìfẹ́ ọ̀rọ̀ rẹ̀ tó ekún bẹ́ẹ̀ ni, Olúwa dáríjì. Àìgbọ́ràn, àìtẹ̀lé òfin rẹ̀. Olúwa, gbogbo tí ò ń jẹ́ rí ọ lónìí, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì. Somebody begin to ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ rí oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ gbà. All my sins, O God, that will not allow me to experience your presence. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí àánú rẹ̀ gbà lónìí. Jésù Olúwa dáríjì. Let's ask the Lord, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ayé mi. Lift your voice and talk to God that the blood of Jesus Christ should purify you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé wa lónìí kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo. From all sins, from all iniquity. Kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo. From all sins, from all iniquity, from all trespasses, from all transgression. Ẹ ká pe orúkọ ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá. That the blood of the Lamb should cleanse us. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the blood of Jesus Christ should cleanse you. Purify my heart, O God. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Jésù, purify my life. Olúwa wọnú ọkàn mi wá wẹ̀ ọkàn mi láwẹ̀ mọ́. Let's ask the Lord Jehovah God to come upon us. Pé kí ẹ̀mí rẹ̀ kó wá jọba nú ayé wa. Ẹ̀mí Jésù jọba nú ayé. Let the Spirit of God come into my heart. Ẹ̀mí Jésù wá nú Jésù Mazuka tó yá gabagaba. Ọlọ́run gbàdúrà kẹ́mi Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. That the Spirit of God gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wá jọba sínú ayé mi. Jésù wá, wá jọba. Bẹ́ẹ̀ kó kọrin yẹn. Bàbá wá jọba sórí ayé mi. Jésù wá, wá, ó yá pè é sẹ́ alágbára o. Wá jọba wá sórí ilé mi. Jésù wá, wá. Bàbá mi ó yá wá jọba lórí iṣẹ́ mi o. Wá jọba sórí ilé mi. Jésù wá, wá, ó yá ìpín Jésù. Bàbá wá jọba sórí ilé mi. Jésù wá, wá jọba. Ẹ orúkọ Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi yìí. Ayé tí Jésù bá sọ̀kalẹ̀ sínú ayé yẹn á bẹ̀rẹ̀ sí rójú. Ìjẹ́ tí Jésù bá wọnú bẹ̀, ìjẹ́ tí Jésù bá wọ iṣẹ́ lọ, iṣẹ́ yẹn lọ, iṣẹ́ yẹn á bẹ̀rẹ̀ sí gòkè. Ẹ porúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá.
Ayé mi ń pè ọ́. Ayé mi fẹ́ rí ọ. Ayé mi ń béèrè fún ìwọ Ọlọ́run. Ọlọ́run lanu kó gbàdúrà sẹ́ pé kí Jésù sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Nínú agbára ńlá ìwọ Ọlọ́run. Nínú ògo ìwọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá. Ó dán ojú ògbúdọ̀ tì mí. Ẹ sọ fún Ọlọ́run, sọ̀kalẹ̀ wá. Wá jọba nínú ayé mi. Olúwa jọba lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Kàzú kàtáyàbá. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Láàárọ̀ ẹ wá jọba ní ọ̀nà mi gbogbo. Láàárọ̀ ẹ wá jọba ní ayé àwọn ọmọ mi gbogbo. Láàárọ̀ ẹ wá jọba lórí iṣẹ́ mi gbogbo. Láàárọ̀ ẹ wá jọba. Somebody lift your voice to God. Pé kí Jésù sọ̀kalẹ̀ wá nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ó dá kí ayé yẹn kó gba ojútùú. Ó dá kí iṣẹ́ yẹn kó gba àtúnṣe. Ó dá pé kí ayé ọmọ yẹn kó gba dídára o. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa sọ̀kalẹ̀ wá. Wá jọba nínú ayé mi. Wá ṣàkóso ayé mi. Wá ṣe olùdarí ayé mi. Ní orúkọ Jésù. Wá ṣe olùtọ́ni ayé mi. Tó bá ṣe olùtọ́ ayé rẹ, ò ní ṣìnà mọ́. Ìka bàbá bó sàtẹ̀ àbá. Ayé ẹni òun tó sójú kan mọ́. Wá bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Wá gba ìjọba ayé mi. Wá gba ìjọba ayé mi. Wá gba ìjọba ọkàn mi. Wá gba ìjọba inú ilé mi. Wá gba ìjọba ayé àwọn ọmọ mi. Mọ́nà ńlá ni ó gbàdúrà pé kẹ́ni mọ́ Ísírẹ́lì wá jọba. Pé tó kẹ́ni mọ́ Ísírẹ́lì wá jọba nínú ayé rẹ, ayé rẹ nílò rẹ̀. Ayé ọmọ rẹ nílò rẹ̀. Lè ṣí kayaba. Iṣẹ́ rẹ nílò rẹ̀ fẹ́. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ayé mi ń fi ọ́. Ayé ọmọ mi ń pè ọ́. Wá jọba nínú ayé mi. Ó yá, ó yá, gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Jésù wá jọba. Pé ayé mi fẹ́ rí ọ. Olúwa, ayé mi ń pè ọ́ fún ìyanu ńlá. Ayé ọmọ mi ń béèrè fún ọ. Jésù, wá jọba nínú ayé mi. Jésù, wá jọba nínú iṣẹ́ mi. Jésù, wá jọba nínú ayé àwọn ọmọ mi. Ẹ pé orúkọ Jésù. Wá jọba sẹ́. Wá jẹ́ olùdarí ayé mi. Wá gbàkóso ọ̀nà mi gbogbo. Somebody begin to pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìdí tó fẹ́ kó jọba ni pé kó gbágbá lọ́wọ́ ìjọba tí ń jọba ayé rẹ. Èyí tí ò fẹ́ kí ayé yẹn ní àlàáfíà. Èyí tí ò fẹ́ kí ọkàn balẹ̀ láyé. Òun la fi lérò Ọlọ́run kó wá jọba nínú ayé wa. So he can rule and rule with majesty. So he can rule and rule with peace. Láti wá jọba, láti kí ayé yẹn kó wá bẹ̀rẹ̀ sí rójú, kí ayé yẹn bẹ̀rẹ̀ sí létò. Àní Olúwa gbàjọba lónìí lọ́wọ́ alágbára tí ń darí ayé mi. From that strong man that is directing your life. From that strong man that is directing your children. From that strong man. Olúwa jọba lónìí kó wá gba ìjọba lọ́wọ́ alágbára tí ń darí iṣẹ́ mi. Lọ́wọ́ alágbára tí ń darí ọkàn mi. Lọ́wọ́ alágbára tí ń darí ayé ọmọ yẹn. Èyí ní kàpàpọ̀ soto yẹ gàba. Làsóńtò yẹn mọ̀ kó sàtéyàbọ̀. Olúwa darí ayé mi. Olúwa gbàjọba. Olúwa gbàjọba. Olúwa gbàjọba. Mọ́nà gbàdúrà sẹ́. Gbàjọba iṣẹ́ mi yìí. Ó dá kí iṣẹ́ yẹn kó dàgbàsókè. Gbàjọba ayé mi yìí. Ó dá kí iṣẹ́ yẹn ní orúkọ Jésù kó lóhun tuntun. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbàjọba. Olúwa jọba nínú ayé mi. Gbó kàtólì màsíkè yaba. Ó yá, sọ fún Ọlọ́run. Ó dá kí Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o bàbá. Óyá, óyá o, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o bàbá wá jọba. Bàbá wá jọba o. Jésù wá jọba. Ìjọba rẹ̀ làwa ń fẹ́ o bàbá. Óyá, óyá, ìjọba àṣeyọrí. Bàbá wá jọba. Óyá, óyá o. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o. Bàbá wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o bàbá wá jọba. Ẹ pé orúkọ Jésù, ìjọba Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú ayé mi. Ó ná kí ayé mi kó gba ojútùú. Ìjọba Ọlọ́run sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi. Ó ná kí ayé mi kó rí ìrànlọ́wọ́ gbà. Bọ́lọ́run lanu kó gbàdúrà sẹ́. Ìka bàbá ó sokoyaba.
Ẹ sọ fún Ọlọ́run. Ìjọba Jésù, sọ̀kalẹ̀ wá. Ìwọ ìjọba àlàáfíà, wọlé wá. Ìwọ ìjọba àṣeyọrí, wọnú ayé mi wá. Ọlọ́run, lanu gbàdúrà. Gborúkọ Jésù, kí ìjọba náà kó sọ̀kalẹ̀ wá. Lasunto kábàá sandia kódàkà brando síkàbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ìwọ Jésù, sọ̀kalẹ̀ wá. Gbàgbà lọ́wọ́ alágbára tí ń darí ayé mi. Ripatoli masoto yaba. Gbàgbà lọ́wọ́ alágbára tí ń darí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tí ń ṣe ìjọba nú ayé rẹ. Gbogbo agbára tí ń ṣe ìjọba nú ayé àwọn ọmọ yẹn. Gbogbo agbára tí ò fẹ́ kí àwọn ọmọ yẹn kó dàgbàsókè fún rere sẹ́. Olúwa, gbàjọba lónìí lọ́wọ́ agbára tí ń darí iṣẹ́ mi. Lọ́wọ́ agbára tí ń darí iṣẹ́ yẹn tí ò fẹ́ kí iṣẹ́ yẹn dàgbàsókè. Ìkàbàbò soto yaba. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I believe, can you people hear me? Ǹjẹ́ ń gbọ́ mi? Hallelujah. Can you hear me? If you can hear me, no sound. Okay, hold on. Please hold on, please. Hallelujah. Can you hear me now? Okay. Ẹ pe orúkọ Jésù. For those that can hear me on Showers of Blessing. If you are someone on Showers of Blessing, I want you to say amen. Ǹjẹ́ ẹ̀yin tí a lórí Showers of Blessing? Ìṣàmì. Ẹ sọ fún Ọlọ́run, àkókò tó. Olúwa, gbàjọba ayé mi. Ó dẹ́ kó dá ayé mi padà sípò, bàbá. Olúwa, gbàjọba ayé mi. Dá ayé mi padà sípò, bàbá. Olúwa, gbàjọba nú ayé ọmọ mi. Dá ayé ọmọ mi padà sípò, bàbá. Bẹ́ẹ̀ kó gbàjọba sẹ́. Olúwa, gbàjọba. Olúwa, gbàjọba. Olúwa, gbàjọba. Olúwa, gbàjọba. Somebody lift your voice to God. Pé kí Jésù gba ìjọba ayé rẹ lónìí. Olúwa, gba ìjọba ayé mi. Olúwa, gba ìjọba iṣẹ́ mi. Olúwa, gba ìjọba ayé àwọn ọmọ mi. Gbogbo alágbára tí ń darí ayé mi lónìí. Gbogbo agbára tí ń ṣe ìlòdì lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Agbára náà, Olúwa bá wí. Agbára náà, Olúwa sọ di asán. Olúwa bá wí. Olúwa, sọ agbára náà di asán. Olúwa, bá agbára náà wí. Olúwa, sọ agbára náà di asán. Ìwọ Jésù, gba ìjọba ní gbogbo ọ̀nà mi gbogbo. Àkókò ti tó. Lọ́wọ́ agbára tí ń darí ayé rẹ tí ò fẹ́ kó rógo lò. Kàdórí maskusta kaba. Lọ́wọ́ agbára tó ní pé ẹkún níṣẹ́. Olúwa, gba ìjọba. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you still people can hear me? Ǹjẹ́ ń gbọ́ mi? Ǹjẹ́ lè gbọ́ mi báyìí? I don't know whether you can hear me or not. Hallelujah. If you can hear me, can someone say, "I can hear you"? Okay, you can hear me now. Okay. Okay, thank you, thank you, thank you, thank you. Okay. Hallelujah. I think the line went off that time. Okay. Now, ẹ ká porúkọ Jésù, ká sọ fún Ọlọ́run. Ọkùnrin Gádàrà ni èèyàn ni, is a human being. Èèyàn tó ní ilé ni, èèyàn tó ní ọ̀nà ni. Ṣùgbọ́n ohun tí Bíbélì sọ ni pé nǹkan kan tì jáde, agbára kan tì jáde kó níbi tó rí ọ̀fẹ́ rẹ̀. Agbára kan gba ìjọba nú ayé ẹ̀. Àfìgbà tí Jésù pàdé ẹ̀, ètò lé ẹ̀mí ẹ̀ jáde nú ayé ẹ̀. Hallelujah. Ó fi lélẹ̀, ó fọ̀nà lẹ̀, ó wá dé ẹni tó ń sun ibojì. Bẹ́ẹ̀ ni èèyàn kan ní, ṣùgbọ́n agbára kan gba ìjọba láyé ẹ̀. Agbára tó fẹ́ gba ìjọba nú ayé rẹ̀ ni kò bá wí. Èèyàn náà ni ọ́, obìnrin ni ọ́, ọkùnrin ni ọ́, èèyàn ni ọ́, ó kàwé, òun ní business, ó lọ́mọ. Gbogbo agbára tí ò wá fẹ́ kíkiní yẹn kó wá mú ìyanu wá fún ọ, pé kí Ọlọ́run kó bá agbára ẹ wí. Agbára tí ń gba iṣẹ́ sọnù, agbára ìjọba tí ń gba iṣẹ́ sọnù, ìjọba tí ò fẹ́ kí n rógo ayé mi lò, Olúwa, bá agbára náà wí. Àfìgbà Jésù pàdé arákùnrin náà, èyí tó dá padà sí ipò. Gbogbo agbára tí ń ṣe ìjọba lórí ayé ẹ, gbogbo agbára tí ń ṣe ìjọba lórí ayé ẹ sọnù. Ẹ pé orúkọ Jésù. Wọ Jésù, gba ìjọba nú ayé mi o, gba ìjọba nú àgọ́ ara mi.
Gbogbo agbára tó ń fi àgọ́ ara ẹ bá ọjà, èyí tó ń fi àgọ́ ara ní ọ lára, ìkàbàbò sotoyaba, èyí tó ń fi àgọ́ ara rẹ bá ọjà, èyí tó ń fi àgọ́ ara rẹ ní ọ lára, ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ọmọ mi bá mi jà, gbogbo agbára tó ń fi agbára tó ìjọba tó ń fi agbára tó ń fi ọmọ bá tó ń fi ọmọ pọ̀ lẹ́kún, ìkàbàbò sotoyaba, gbogbo agbára tó ń fi iṣẹ́ yẹn bá ọjà o, èyí tí ò fẹ́ kí iṣẹ́ yẹn mú èrè jáde fún ọ, ó yá, lórúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, gba ìjọba. Olúwa bá ọ wí lónìí. Wọ Sátánì àtijọba rẹ lórí ayé mi, ó yá, ó yá, ìwọ ìjọba àmúbọ̀ yìí, ìwọ ìjọba ìtìjú yìí, Olúwa bá ọ wí. The Lord rebuke you in my life. Olúwa bá ọ wí. Gbogbo ìjọba tí ò fẹ́ kí ayé ẹni rógolo, gbogbo ìjọba tí ò fẹ́ kí ayé ẹni dìde ní ìrọ̀rùn, ó yẹ pé orúkọ Jésù. Olúwa bá ìjọba náà wí. Olúwa bá ìwọ ìjọba ìwí. Olúwa bá ìjọba ìwí. Ìjọba ajírégbé, asọrídásán, asọrídòfo, ajírégbé kàbá soto yaba, gbogbo ìjọba tí ò fẹ́ kí ayé mi dìde, ó yẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa bá ọ wí lónìí. Ìka bàbá ó sàtẹ́yàbá. Ìwọ ìjọba ìnira nú ayé mi, ìwọ ìjọba ẹkún, ní orúkọ Jésù, ìwọ ìjọba ikú àìtọ́jọ́, ìwọ ìjọba gbèsè, níbo lẹ wà sẹ́? Ẹ pé orúkọ Jésù. Olúwa bá ọ wí nínú ayé mi lónìí. The Lord rebuke you in my life. The Lord rebuke you in my home. The Lord rebuke you in my family. The Lord rebuke you in the life of my children. The Lord rebuke you in every areas of my life. Ẹ pé orúkọ Jésù. Olúwa bá ìwọ ìjọba ìwí. Gbogbo ìjọba tí ò fẹ́ kí ayé ẹni dìde, ní orúkọ Jésù. Gbogbo ìjọba tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ ọ lára, tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ ọmọ mi lára, ní orúkọ Jésù. Olúwa bá ìwọ ìjọba ìwí ní orúkọ Jésù. Makababo soto yagaba latokotole makasike yaba leprondo sike yaba. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí nínú ayé mi. Olúwa bá ọ wí nínú ọ̀nà mi. Olúwa bá ọ wí lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí nínú ayé mi. Gbogbo ìjọba òkùnkùn, Olúwa bá ọ wí. Gbogbo ìjọba òkùnkùn lórí ayé mi, Olúwa bá ọ wí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí lórí ayé mi lónìí. Olúwa bá ọ wí lórí iṣẹ́ mi lónìí. Olúwa bá ọ wí lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa bá ọ wí lórí ọ̀nà mi gbogbo. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tó ń dà ọkàn yẹn, Olúwa bá ọ wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Ọlọ́run, gbogbo agbára kágbára èyí tó bá mi ń du ògo ayé mi, èyí tó bá mi ń du orí ọ̀fẹ́ rẹ nínú ayé mi lónìí, Olúwa bá ìwọ ogun ìwí, ìwọ ogun tó ń tẹ tó ń du orí ọ̀fẹ́ tí ò fẹ́ kí ìwòsàn ṣẹlẹ̀. Olúwa bá ìwọ ìjọba ìwí nínú ayé mi, ìwọ ìjọba ìdí asán, ìwọ agbára ìsọnù, ìwọ ìjọba ìdí asán, ìwọ agbára ìsọnù, ìwọ agbára tí ò fẹ́ kí ayé ẹni dìde rọrùn, ìwọ ìjọba tí ò fẹ́ kí ògo tàn, èyí tí ò fẹ́ kí ògo dé, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ gbogbo ìjọba yẹn kàzákà bàbá, èyí tó fẹ́ kó mi kí èèyàn máa ṣàṣedànù, gbogbo ìjọba àṣedànù, gbogbo ìjọba ẹkún, Olúwa bá ọ wí nínú ayé mi o ní orúkọ Jésù. Olúwa bá ọ nínú ayé mi ní orúkọ Jésù. Makoto yabagaba losonto yamakayaba. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Laparusata lapando yamakushakayaba. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa bá ọ wí. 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 Ẹ pé orúkọ Jésù pé Ọlọ́run bá ogun yẹn wí nínú ayé rẹ̀, pé kí Ọlọ́run bá ogun yẹn wí nínú ayé rẹ̀, pé kí Ọlọ́run kó bá ogun yẹn wí nínú ayé rẹ̀ lónìí. Làṣùkàtàyàbà. Olúwa bá ogun ìwí nínú ayé mi. Olúwa bá ogun ìwí nínú ayé mi. Olúwa bá ogun ìwí nínú ayé mi. Olúwa bá ogun ìwí nínú ayé àwọn ọmọ mi. Olúwa bá ogun inú ayé mi. Olúwa bá ogun ìwí nínú ọ̀nà mi gbogbo. Olúwa bá ogun ìwí nínú ilé mi. Bọ́lọ́run lanu, ó gbàdúrà pé kí Ọlọ́run kó bá ogun yẹn wí. Ó dán kí ogun yẹn kó wọlẹ̀. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó bá ogun yẹn wí. Ó dán kí ogun yẹn dogun àgbà kó dogun ìgbàgbé o. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ó dán kí ogun yẹn tán. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ó dán kí ogun yẹn wọlẹ̀. Olúwa kàtáyàbá síkàbà. Olúwa bá ogun yẹn wí. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wẹ́, orúkọ Jésù. Olúwa, mú mi kúrò nínú ìgbèkùn, mú mi kúrò nínú ìgbèkùn ayé yìí. Èmi ò mọ lè tó wà pé ìgbèkùn àìríṣẹ́ ṣe ni, pé o fẹ́ o wáṣẹ́ láti jọ iṣẹ́ yóò bọ́ sí, o fẹ́ bímọ láti jọ ìwòrán ọmọ yẹn bíṣẹ́, o fẹ́ rógo yẹn, o fẹ́ lo owó yẹn, o kàn ń gbọ́ pé wọ́n ló lógo ni, ṣùgbọ́n ògo yẹn gan ò rí lò. Olúwa, mú mi kúrò nínú ìgbèkùn yìí, ìgbèkùn àìsàn yìí. Olúwa, arákùnrin mọ́ ara Gádàrà ni, èèyàn kan ni, ṣùgbọ́n ayé jù sínú ìgbèkùn, ó sọ ẹni ilé di ẹni ìta. Àgbà tí Jésù pàdé ẹ̀. Olúwa, mo fẹ́ bọ́ nínú ìgbèkùn ayé yìí, mo fẹ́ bọ́ nínú ìgbèkùn tí ọ̀tá fi mí sí. Makolia ausakaya. Mo fẹ́ kúrò nínú ìgbèkùn tí ìgbà àti àkókò ju ìran mi sí. I want to come out of this bondage, this bondage of failure, this bondage of disappointment. Ìgbèkùn ìjákulẹ̀ yìí, ìgbèkùn òfo yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Kò sáńdì àbá kò ń dáyà máa wó sàtéyà. Ẹ pọ orúkọ Jésù. Mo fẹ́ kó nínú ìgbèkùn. Màkàbàbò soto yaba. Ó yá, gbàdúrà. Ẹ pọ orúkọ Jésù. La pẹpẹ soto kaba. Mú ọmọ mi kó nínú ìgbèkùn ní orúkọ Jésù. Mú iṣẹ́ mi kó nínú ìgbèkùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá láàárọ̀ yìí. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Mo gbàdúrà. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára kan wà o, bàbá gbé wọ̀ mí o. Óyá, óyá, óyá o. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá láàárọ̀ yìí o. Ọlọ́run wa. Agbára ńlá, agbára àṣeyọrí, agbára ògo ńlá, agbára tí ìlérí ó ṣẹ mọ́ ọ lára, agbára tó rógo rẹ lò, agbára tí ó fún ọ ní àánú nínú gbogbo ọ̀nà. Ó yá o, agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀. Ó yá, ó yá, ó yá o bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá, bàbá. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀. Ó dàn sẹ́. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀. Ó dàn kó dà lágbára. Agbára ńlá kan wà o, bàbá gbé lórí iṣẹ́ rẹ o. Agbára ńlá kan wà o, bàbá gbé. Óyá, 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 óyá o. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Ẹ pọ orúkọ agbára ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Olúwa, èmi náà fẹ́ di ẹni òmìnira. I want to be a free man. I want to be a free person in life. Èmi náà fẹ́ di ẹni òmìnira. Olúwa, wọ̀ mí ní agbára náà lónìí. Èmi náà fẹ́ di ẹni iyì láyé. Ó dán kó dẹni ògo yẹn o. Ó dán kí ìlérí tó ti gbọ́ yẹn, ó dán kó wá ṣẹ mọ́ ọ lára. Èmi náà fẹ́ débẹ̀. Ibi ayọ̀ mi láyé. Gbàsótò ire ò gbúdọ̀ fò mí rù. Ire ògo ò gbúdọ̀ kọjá ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Agbára tí ń fi ṣe. Agbára tó fi bọ́ sí fún mi. Agbára tó fi ìlérí ó fi ṣẹ. Ó yá, bàlẹ́ ayé mi. Làkódò yàmàkó sàtà. Agbára tí ìlérí ó fi ṣẹ mọ́ lára. Ó yẹ gbàdúrà. Let it come to pass in your life. Agbára tí ìlérí ó fi ṣẹ. Lọ́sọ̀ntòlì màkú sàtẹ́yàbá. Agbára tí ìlérí ó fi ṣẹ. Lọ́tọ́ndẹ̀rì mọ́kó parú sàtẹ́yàbá.
Agbára tí ìlérí ó fi ṣẹ lọ sọ́ńtórí máa kú ṣàtìyàbà. Agbára tí ìlérí ó fi ṣẹ mọ́ lára. Dàkọ́ńdórí mu kó parú sàtìyàbà. Agbára náà kó bàlẹ́ ayé. Agbára náà kó bàlẹ́ ayé. Agbára náà kó bàlẹ́ ayé. Agbára náà kó bàlẹ́ iṣẹ́ rẹ̀. Agbára náà kó bàlẹ́ ọmọ rẹ̀. Agbára náà kó bàlẹ́ ilé rẹ̀. Agbára náà kó bàlẹ́ ọ̀nà rẹ̀ gbogbo. Agbára tí ó mú ògo rẹ̀ ètò wá sí ìmúṣẹ. Lè parúsàtà. Agbára náà, orúkọ Jésù. Agbára tí wọn náà fi dẹni yìí láyé. Agbára náà bàlẹ́ ayé mi. Agbára látọ̀run wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Olúwa, sọ ẹkún mi dẹ̀rín. Ohun tó ń bà mí nínú jẹ́ yìí, ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún. Ah, tèmi náà bá lélẹ̀ rà, ká ní mo dẹ̀ níṣẹ́ báyìí. Lóòótọ́ ni, kò yẹ pé Ọlọ́run ò fẹ́ fún ọ, ó yẹ kó o ní ohun tó tọ́ sí ọ ní. Gbogbo agbára tí ń fìyà ẹ̀jẹ̀ mí, gbogbo agbára tí ń bá mi dúró ayé mi yìí ní ẹ̀tọ́ mi yìí, ohun tó tọ́ sí mi nígbà àwọn ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ọbẹ̀ Ọlọ́run ò fẹ́ fún ọ, kí ló ṣe ọ tọ́lọ́run ò fẹ́ fún ọ? Ó jẹ́ pé it's only why you Ọlọ́run ò fẹ́ fún ọ pé kó o níṣẹ́ tó sọ pé ẹni tí ò bá ṣe kò lè jẹ. Báwo kò ṣe fẹ́ fún ọ? Ẹgbẹ́ báwo ni Ọlọ́run ṣe fẹ́ wò ọ́ sàn? Tọ́lọ́run sọ pé gbogbo ẹ ó ní èmi lọ́run tó sọ pé by stripe we are healed, nípa nínà rẹ̀ àti mú ẹ. Báwo ni ìwòsàn wá fẹ́ jẹ́ tiẹ̀? Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe lónìí, gbogbo agbára tí ń bá mi dúrí ayé mi yìí, Olúwa, bá agbára náà wí. Olúwa, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ìlérí ògo ìjó ṣẹ mọ́ mi lára. Ìlérí ìjó ṣẹ mọ́ mi lára. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ ẹ ṣẹ mọ́ mi lára, gbogbo agbára tí ò fẹ́ kí n dé bí ayọ̀ tó yẹ kí n dé o, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ohun tó yẹ kí n rí o. Ọdún tí fẹ́ parí, o gbúdọ̀ tún jìyà mọ́. Làkàbàbò sàtà. O gbúdọ̀ tún gbéyàwó ní 2022, kò gbúdọ̀ tún rí bẹ́ẹ̀ mọ́ o. Ní orúkọ Jésù, ó dán kí ìyà yẹn kó di asán. Ó dán kí ìyà yẹn kó fi ayé rẹ lẹ̀. Ó yẹ kí májẹ̀mú òfin yẹn kó parẹ́. Májẹ̀mú àmúbọ̀ yẹn kó di asán lónìí. Olúwa, gbogbo agbára náà ní orúkọ tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, gbogbo agbára tí ò fẹ́ kó kú ònú ìgbèkùn, ìgbèkùn ẹrú, ìgbèkùn àìsàn, ìgbèkùn àìlọ́wọ́, àìrówó, àìlówó lọ́wọ́, àìrọ́wọ́ yọ, ní orúkọ Jésù, ó dá kí agbára náà wọlẹ̀. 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 Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó wọlẹ̀. Ní orúkọ Jésù, agbára náà kó wọlẹ̀. Májẹ̀mú yẹn kó di asán. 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 Májẹ̀mú yẹn kó di asán lórí ayé mi lónìí. Lórúkọ Jésù, májẹ̀mú yẹn kó di asán lórí ayé ọmọ rẹ lónìí. Májẹ̀mú yẹn kó di asán. Májẹ̀mú tí ò fẹ́ kí ìlérí ṣẹ, májẹ̀mú tí ò fẹ́ kí yẹn débi ayọ̀ rẹ̀ ṣẹ, ní orúkọ Jésù, ó yá, májẹ̀mú yẹn kó bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ṣe sọ, Ọlọ́run, má jòjú ó tì mí. Let me be put to shame. Ayé retí ògo rẹ o. Sọ fún Ọlọ́run, má jòjú ó tì mí. Mo gbà ọ́ gbọ́ pé wọ́n lálábò mi. Mo fẹ́ kẹ́ ẹ sọ tẹ́ ẹ gbàgbọ́ fún. Olúwa, mo gbàgbọ́ pé olùpèsè ni ọ́ fún mi. Olúwa, mo gbàgbọ́ pé ẹ olùwòsàn ni ọ́. Má jòjú ó tì mí. Olúwa, má jòjú ó tì. Mo gbà ọ́ gbọ́ pé ẹ èmi gbé ẹ èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kí tí ó gbé, ẹni tí sùn rárá, bọ́tà tí lẹ́ẹ̀gbógun bàgbára èṣù dé, mo mọ̀ pé Jésù yóò gbà mí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má jòjú ó tì mí. Má fún ọ̀tá mi ní ayọ̀ ìṣẹ́gun yìí o. Má jẹ́ Sátánì jogun ayé mi yìí. Sọ fún Ọlọ́run alààyè sẹ́, ojú má jò ó tì mí lórí ọmọ mi. Ojú má jò ó tì mí nílé ọkọ mi.
Gbogbo táyé ti dúró kójú tì ọ́. Ibi táyé pé wọ́n ti dúró sí kójú tì ọ́, òun náà fi ń bọ ọjà kójú àtì ọ́ ńbẹ̀ ni. Ojú mọ́jòjú ó tì mí. Ibi táyé dúró sí fún ayé mi kójú tì ìran mi. Ojú mọ́jò ó tì mí, Ọlọ́run. Ṣèbí wọ ni ibi ààbò mi àtagbára mi. Ṣèbí wọ ni ìsádi mi, ìrànlọ́wọ́ mi. Mọ́lọ́run lánàá ó gbàdúrà sẹ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. Lórí ilé rẹ, ojú ò gbúdọ̀ tì ọ́. Lórí iṣẹ́ rẹ, ojú ò gbúdọ̀ tì ọ́. Somebody lift your voice and pray to God. Don't let me put to shame, O God. Ẹ má jòjú ó tì mí. Ẹ má jòjú ó tì ọ̀nà mi, bàbá. Ojú ò gbúdọ̀ tì ayé mi. Ojú ò gbúdọ̀ tì iṣẹ́ mi. Ojú ò gbúdọ̀ tì ayé mi sẹ́. Mọ́lọ́run lánàá ó gbàdúrà. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Olúwa dìde ìrànlọ́wọ́. Ayé ò gbúdọ̀ yọ mí. Ní kábàbà ó sàkábà. Ayé ò gbúdọ̀ yọ. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì àwọn èèyàn yìí o. Lórí ohun tó gbọ́ gbọ́ fún. Ní orúkọ Jésù. Makali mako satayaba. Don't let them be put to shame. Father, don't let them be put to shame. Má jòjú ó tì wọ́n. Má jòjú ó tì ọ̀nà wọn. Má jòjú ó tì ayé wọn. Ní orúkọ Jésù. Má jòjú ó tì iṣẹ́ wọn. Ojú ò gbúdọ̀ tì yín. Ojú ò ní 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 tì yín. Torí pé ẹ ti gbẹ́kẹ̀lé Olúwa. Torí pé ẹ ti wo Ọlọ́run fún ìyanu yìí. Ojú ò ní tì yín. Ìyanu náà kó ṣẹlẹ̀. Ògo náà kó fara. Ìwòsàn náà kó dé. Ìmúláradá náà kó fara. Ògo náà kó bú jáde. Ìlérí yẹn kó ṣẹ. Ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ nínú ayé yìí. Ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. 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 Gbogbo táyé ti dó sí kójú tì yín lórí ọmọ. Ojú ò ní tì yín. Ní orúkọ Jésù. Ẹ rà àánú gbà. Ẹ rórí ọ̀fẹ́ gbà. Ní orúkọ Jésù. Receive the mercy of God. Receive the grace of God. Ó dá ká àdúrà yín gbà. Àdúrà yín kó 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 gbà. Ní orúkọ Jésù. Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà. Ọlọ́run tó máa ń gbọ́ igbe ẹkún àwọn tiẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, kó gbọ́ ẹkún yín lónìí. Ọlọ́run tó máa ń dáhùn. Ọlọ́run tó máa ń ṣí ilẹ̀kùn ńlá níbi àyè ńlá fún ayé ẹni, kó ṣílẹ̀kùn fún yín. Ọba tó ń tẹ tí ń ṣí ilẹ̀kùn ńlá ní orúkọ Jésù fún àwọn tiẹ̀, kó ṣílẹ̀kùn fún yín. Ilẹ̀kùn kó ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún ọmọ yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún ọ̀nà yín. Ìlérí kó ṣẹ mọ́ yín lára. Ìlérí kó ṣẹ mọ́ yín lára. Ìlérí ògo kó ṣẹ mọ́ yín lára. Ìlérí ẹ̀mí gígùn kó ṣẹ mọ́ yín lára. Ìlérí àlàáfíà kó ṣẹ mọ́ yín lára. Ní orúkọ Jésù, ògo náà kẹ́ rí lò. Ògo táyé rí yẹn tó fi ń bọ ọjà. Ní orúkọ Jésù, ògo táyé rí tó fi ń bínú sí ọ. Ògo táyé rí lórúkọ Jésù tó ní pé àníṣẹ́ ẹni kàtáyà bá kó sàté pò ní débi ilẹ̀ lérí. Ògo náà kó ṣẹ. Wọ́n rógo Joseph, wọ́n bínú sí. Ṣùgbọ́n ògo pàpà ṣẹ mọ́ lára. Ògo rẹ kó ṣẹ mọ́ lára. Ògo rẹ kó ṣẹ mọ́ lára. Ògo yín kó ṣẹ mọ́ yín lára. Ògo yín kó ṣẹ mọ́ yín lára. Ìlérí kó ṣẹ mọ́ yín lára. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Kàpá pọ̀sótè àbà. Ìlérí kó ṣẹ mọ́ ayé yín lára. Kó ṣẹ mọ́ ọmọ yín lára. Kó ṣẹ mọ́ iṣẹ́ lára. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà ògo yín kó là. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà ògo yín kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà ògo yín kó là. Ojú kó ti ẹlẹ́gàn. Ojú kó ti ọ̀tá. Ogun lé ojú kó tì. Ogun òde ojú kó tì. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dé fún ayé. K'Olúwa kó súre fún yín láàárọ̀ yìí. K'Olúwa kó súre fún yín láàárọ̀ yìí. Ọba tó súre fún Jákọ́bù. Ire tá a sún fún Jákọ́bù. Ó mà mọ́ Jákọ́bù. Ábúráhámù. Ire tá a sún fún. Ní orúkọ Jésù. Ó mọ ó di ẹni ńlá. Ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó súre fún yín láàárọ̀ yìí. Ayé yín kó gba ire. Ayé yín kó gba ọ̀tun. Kẹ́ ẹ rí ìrànlọ́wọ́. Ogun àṣetì tán. Ní orúkọ Jésù. Ogun àìsàn tán. Ogun ìbànújẹ́ tán. Ogun ẹkún tán lé. Ní orúkọ Jésù. Ayọ̀ rẹpẹtẹ kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Ohun ògo kó ṣẹlẹ̀. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Ohun ògo kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Ọba tí ń gbọ́ àdúrà, àdúrà yín kó gbọ́. Ọba tí ń gbọ́ àdúrà, àdúrà yín kó gbọ́. Ọba tí ń mú ìlérí ṣẹ, ìlérí ayé yín kó mú ṣẹ. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ojú ò ní tì ẹ̀yin yìí. Ayé ò ní yọ̀ yín.
Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín. Ní orúkọ Jésù, níbi gíga kọ́lọ́run kó mú yín débẹ̀. Gbogbo ohun tẹ́ ń fẹ́ kó Olúwa kó ṣe. Gbogbo ohun tẹ́ ń béèrè fún kó Olúwa kó dáhùn. Gbogbo ilẹ̀kùn tẹ́ kàn, ilẹ̀kùn kó ṣí. Ìwọ ilẹ̀kùn ìrànlọ́wọ́ ṣí o. Ìwọ ilẹ̀kùn ògo ṣí o. Ìwọ ilẹ̀kùn ìrànlọ́wọ́ ṣí. Ìwọ ilẹ̀kùn ògo ṣí. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí. Ní orúkọ Jésù, Olúwa bá ikú lórí ayé ẹ. Ní orúkọ Jésù, Olúwa bá ikú lórí ayé ẹ. Ìwọ ẹ̀mí ikú, ikú àìtọ́jọ́, Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Ọba tó yí tẹ Hesekáyà dànù lórí tìyín lónìí, Olúwa yí dànù. Lórúkọ Jésù, Olúwa yí dànù. A ó yè, a ó yè, a ó yè. You will live, you shall not die, to declare the glory of God, the blessing of God, the grace of God, the mercy of God, the kindness of God. Ohun tẹ́ ti létí tẹ́ ti bá, ọ̀run kó mú yín bá. Ohun tẹ́ wá tẹ́ ti rí, ní orúkọ Jésù, mo ní kẹ́ ẹ rí ìṣẹ́gun kó ṣẹlẹ̀. Ẹ rí ìṣẹ́gun ní kàpáwó sàtà. Receive the victory. Victory is yours. Ẹ gba ìṣẹ́gun. Ìṣẹ́gun ẹ gbà. Ẹ ní sọkùn, ẹ ní dẹni ìbànújẹ́, ẹ ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ní kàpàpàṣọ, ìbùkún ńlá láti ọ̀run wá ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi fún ayé yín. Blessing from above, receive it. Ẹ rí ìbùkún, ẹ rí ìbùkún, ẹ rí ìbùkún. Receive the blessing. Ẹ rí ìbùkún. Receive the blessing. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé yín. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ iṣẹ́ yín. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọ̀nà yín. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé ọmọ yín. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ilé yín. Ẹ dẹni ìbùkún látòní lọ. Ẹ dẹni ìbùkún. Gbogbo inú tí ayé sọ kò ní gbé ọmọ láyé, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ kọ́lọ́run kó yí ọ̀rọ̀ yẹn padà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ayé sọ pé kò ní rí ọmọ gbẹ́jọ́, mo pa ní àṣẹ lónìí, mo ní kí Ọlọ́run kó yí ọ̀rọ̀ yẹn padà ní orúkọ Jésù. Gbogbo ẹsẹ̀ tó ní pé ayé ò ní ẹ pé kò ní délẹ̀ ìlérí, mo pàṣẹ lórúkọ Jésù, kọ́lọ́run kó yí ọ̀rọ̀ yẹn padà. Ọ̀rọ̀ yẹn lórí ayé yín, kọ́lọ́run kó yí padà. Ìlérí Ọlọ́run kó ṣẹ o. Ìpinnu Ọlọ́run fún ayé yín kó wá sí ìmúṣẹ. Ètò Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Ètò rere tó ní fún ayé yín kó wá sí ìmúṣẹ. The plan of God concerning your life, let it come to pass. The plan of God concerning your children, I pray, let it come to pass. The plan of God concerning your moving forward, let it come to pass. Go and be blessed. Go and possess your possession. Go and be blessed. Go and possess your possession. Let the blessing of overflow, ìbùkún láti ọ̀run wá, kó dàpọ̀ mọ́ ayé ní orúkọ Jésù. Ohun ògo kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó mà ti rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayọ̀ yín pọ̀ rẹpẹtẹ ní orúkọ Jésù. Omijé Olúwa nù nù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ dẹni aláyọ̀ látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ kó wọ́n bá yé ní orúkọ Jésù. Your years of pain, your years of sorrow, your years of disappointment has come to an end. Ọjọ́ ẹkún rẹ tán lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I want you to ask God for what you need. Bẹ́ẹ̀ kẹ́ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò láti sọ fún wa Ọlọ́run ohun tẹ́ ọkàn yín gangan. This is your moment to pray pé, Olúwa, tó bá ṣe léyìí fún mi, inú mi á dùn. Tó bá jẹ́ kí ayọ̀ mi kún lórí eléyìí o, màá yìn ọ́. Yẹ ká sọ fún Ọlọ́run ohun tí ẹ fẹ́ yẹn gan. Ohun tí ẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe, ẹ sọ fún Ọlọ́run báyìí. What you trust God to do. Ohun tí ẹ gbọ́ Ọlọ́run gbọ́ fún, ẹ sọ fún Ọlọ́run báyìí. Ohun tí mo gbọ́ gbọ́ fún rèé, bàbá. Ohun tí mo gbọ́ gbọ́ fún rèé. Ohun tí mo gbọ́ gbọ́ fún nǹkan báyìí. Father, I trust you for this. Jehovah God, I believe you for this miracle. Mo gbọ́ gbọ́ fún ìyanu yìí. Olúwa, mo gbọ́ gbọ́ fún ògo yìí. Olúwa, mo gbọ́ gbọ́ fún ẹwà yìí. Olúwa, mo gbọ́ gbọ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ yìí. Mo ṣe ẹnu ayé mi, bàbá. Mo ní kó Olúwa dá yín lóhùn. Ohun tẹ́ ẹ sọ kó rí bẹ́ẹ̀ fún yín. Ohun tẹ́ ẹ béèrè kó rí bẹ́ẹ̀. Kójú má ṣe tì yín o. Káyé má ṣe yọ̀ yín. Ètò Olúwa kó wá sí ìmúṣẹ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Mọ̀ pé ògo Olúwa yóò farahàn ní ayé. And also I told us maybe last week we're going to give our times to God. There's time for it. Those that have a testimony, I say testimony, maybe this morning or Saturday we have a time we're able to give your testimony if you want to. Mọ̀ pé ohun ẹ̀rí ńlá táyé yín lódì yóò wá sí ìmúṣẹ. Kọ́lọ́run kó ya omi ẹ̀ sí mọ́, omi yẹn kó gba agbára, agbára àjíǹde kó bà lé omi yẹn, ògo Olúwa kó wọnú omi yẹn lọ, kó mú ìwòsàn wá o. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ẹ tó nídìí ìwòsàn, kẹ́ gba ìwòsàn. Ohun tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run gbọ́wọ́lé, kó Olúwa kó gbọ́wọ́lé. Ohun tẹ́ ní kó kúrò yẹn kó kúrò. Ohun tẹ́ ní kó wá kó wá kankan. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yín kó ní èsì. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lónìí kó ní èsì. Kẹ́ ẹ dẹni ọpẹ́, kẹ́ ẹ sì dẹni iyì. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọn tó ń jáde, kó Olúwa kó pa yín mọ́. Ẹ̀yin tí fẹ́ lọ sùn, kó Olúwa kó sun yín lórun dúdùn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi. Ẹ̀mí ẹ̀rù, kọ́lọ́run kó lè jáde. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù Kristi. Ìròyìn ayọ̀ ni ó jẹ́ fún yín o. Ìròyìn ayọ̀ ni ó jẹ́ ní ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.